Labari da ɗumi-ɗuminsa, an samu wasu 'yan bindiga wanda ba a san su ba a garin Oyo. 'Yan bindigan sun kai harin ne a babban cocinsu da ke cikin jihar. Suka buɗe musu wuta wanda sun kashe mutane wanda ba a san iya adadinsu ba. Ku biyo mu don ganin cikakken bidiyon yadda ta kasance. Idan wannan shine farkon shigowanka wannan tasha tamu mai suna Hausa Top 10 TikTok, ka danna mana subscribe sannan ka danna alamar ƙararrawa domin samun sababbin shirye-shiryenmu. Mun gode.
Ariwo ẹkún ti sọ báyìí nílùú Ọ̀wọ̀ níbi tí a wà yìí, níbi tí àwọn kan tí wọ́n wá ṣe kọlù nílé ìjọsìn láàárọ̀ yìí, níbi tí wọ́n ti gba ẹ̀mí ọ̀pọ̀ èèyàn. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì lè sọ ní pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, àmọ́ ọ̀pọ̀ èèyàn ló ti kú síbí níbi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti wáyé, níbi tí àwọn èèyàn ti ń sọkún, wọ́n ti pọ̀n rere ẹkún. Ohun tí à ń rí níbí yìí kò ṣeé fẹnu sọ. Lára rẹ̀ a ò lè fi hàn yín, ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ pé.
It already happen. Ó ti happen. Kólúkálukú ló máa ṣe security ara ẹ̀.
Iná fíìmù tí rí gẹ́gẹ́ àyè mi ti rí rí.
Building of the church.
Gbogbo bá ti
Building of the church.